Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kábíyèsí fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀lẹ́ o gbogbo ẹbí. Sálà funfun ni. Gbogbo létí kọ́. Ẹ̀lẹ́ o gbogbo ẹbí Ọ̀nìrìṣà. Dúpẹ́ o. Látòrí ìtẹ́ yín. Mo dúpẹ́, mo dúpẹ́. A máa ṣe é ṣe fún gbogbo rí àwọn. Inú mi sì lọ́dún.
Ìjàmbá ní ṣe yín o. Ẹ̀rọ àrìrà. Àlà lọ́wọ́ máa jẹ́ kò yìí. A máa rí agbára ya ṣe. Àjọ sọdún yìí á tẹ̀ mí. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Ẹ tún ṣe nǹkan ìwúrí fún mi lẹ́nu. Kí lẹ ṣe fún mi tẹ́ ẹ mọ̀? Ẹ tàn mọ́lẹ̀ sí ayé mi. Mo wo bí báyìí bí mo ṣe wọlé, mo rí gbogbo ẹ̀ ó tàn kedere. Mo rí gbogbo ojú yín, ojú yín ṣe régérégé. Mo wá rántí orin wọlé wọlé wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé wọlé wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé wọlé. Bẹ́ẹ̀ ṣe tàn mọ́lẹ̀ sílé ayé mi lẹ́yìn. Mo ti wá sí Àkòdì bí tí mo ti jáde. Mi ò kí rójú gbogbo yín, ṣùgbọ́n ẹ tàn mọ́lẹ̀. Ọdún ọlọ́dọọdún yìí, ọdún ìmọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ṣe tàn mọ́lẹ̀ fún mi, ẹ ní sọnù sínú òkun. Mo kí yín o. Mo fẹ́ rọ gbogbo ẹbí, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, mi ò gbàgbé yín o. Mi ò gbọ́dọ̀ gbàgbé orírun mi. Gbogbo wa ló máa kàn. Ẹ̀yin lẹ lọ ní yín. Ẹ jẹ́ kí n ṣíwèé kan hàn yín. Ọ̀ní yín igbá ajé ló gbé o. Gbogbo wa ló máa kàn pátápátá. Ẹ bá mi ló ti ṣe é ṣe. Ẹ bá mi ló ti ṣe é ṣe. Ẹ bá sọ pé ó ti ṣe é jẹ. A máa ṣe é ṣe fún yín o. Lágbára Ọlọ́run Olódùmarè, máa ṣe ṣọdún ìyáṣẹ́ mi. Bẹ́ẹ̀ ṣe fọkàn mi balẹ̀ tí mo wọlé, tí mo ti jáde orírun mi, tí mo rántí orin yìí. Ah, orí mi wú, inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ bá tún kọrin yẹn lẹ́ẹ̀kan sí i. Wọlé, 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 ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Wọlé, wọlé, wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.